Ẹ káàbọ̀ sílé iṣẹ́ Gbàkógbọ́ TV Station. Ẹ jẹ́ ká fetí sílẹ̀ fáwọn ìròyìn tá a mú wá fún yín lónìí.
Preview. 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 Preview.
Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbàkógbọ́ TV Station lónìí. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mo kí gbogbo yín gẹ́gẹ́ bí ibi tí ẹ wà àti àkókò tí ẹ fi ń wo fídíò wa. Mo mú ìròyìn ńlá kan wá fún yín lónìí fún ẹ̀yin tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ nìyí tí ẹ fi ń wo fídíò ìròyìn wa. Mo kí yín wípé ẹ káàbọ̀ sílé iṣẹ́ Gbàkógbọ́ TV Station. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé láti like, comment àti subscribe sí ilé iṣẹ́ wa Gbàkógbọ́ TV Station àti láti máa fi wo fídíò wa tá a bá mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan. Ní báyìí, ẹ jẹ́ ká fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a mú wá fún yín lónìí. Ta ni Ọlọ́run dèrò àhámọ́ 50 ọjọ́ fún bíba àáfàá lórúkọ jẹ́ nílùú Ìlọrin. Ilé-ẹjọ́ májísíréètì kan tí ó kalẹ̀ sílùú Ìlọrin, olú ìlú ìpínlẹ̀ Kwara, kún fọ́nfọ́n ní Ọjọ́bọ̀ oṣù Ògún ọdún 2023 látàrí ìgbẹ́jọ́ ọkùnrin kan tí í ṣe Adégbọlá Abdulazeez tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Ta-lọ́lọ́run. Ta-lọ́lọ́run ni wọ́n ń pè lẹ́jọ́ fún ẹ̀sùn ìgbìmọ̀pọ̀ ìtàbùkù, bíba ẹ̀sìn jẹ́, ìbanilórúkọjẹ́ àti dídá rògbòdìyàn sílẹ̀ èyí tó lòdì sí abala òfin 97, 210, 392 àti 114 lórílẹ̀‐èdè Nàìjíríà. Adájọ́ fún ìgbẹ́jọ́ náà, Májísíréètì Muhammadu Ibrahim, kéde àtìmọ́lé 50 ọjọ́ fún un kí ìgbẹ́jọ́ tóó tẹ̀síwájú ní ọjọ́ 5 oṣù kẹwàá ọdún 2023. Ṣe ni àwọn ọ̀dọ́ mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin tú síta tí wọ́n ń kọrin wípé Ta-ní-lọ́lọ́run wọlé lọ bíi àwàdà bíi eré àti orin bíi gbogbo ọ̀tá Ìlọrin kí wọ́n máa lọ sí Òkè-Kúrà, ìyẹn ọgbà ẹ̀wọ̀n nílùú Ìlọrin. Ẹ̀ṣẹ̀ wo gan-an ni Ta-ní-lọ́lọ́run ṣe? Gẹ́gẹ́ bí ìwé ẹ̀sùn àwọn ọlọ́pàá ṣe sọ, Ta-ní-lọ́lọ́run gbìmọ̀-pọ̀ pẹ̀lú àwọn kan tí ọwọ́ kò tí ì tẹ̀ láti ba ẹ̀sìn Islam jẹ́. Wọ́n sun Kùránì ní iná, wọ́n sì tún ba àwọn ọ̀jọ̀gbọ́n àáfàá kan ní ìlú Ìlọrin lórúkọ jẹ́. Ìwé náà tún fìdí rẹ̀ múlẹ̀ pé Ta-ní-lọ́lọ́run tàbùkù ìmáàmù àgbà ti ìlú Ọffa, Alhaji Muyideen Samawuse, Àáfàá Muhammadu Lábẹ́bí Àgbàjì, Àáfàá Abdulsalam Bàbá Tónílé àti Òkútagírí. Ó sì sọ wípé olóògbé Òkútagírí tí ó jẹ́ bàbá olórìṣà, àáfàá èké tí ó sì ní ojúbọ nílé àwọn tó ń bọ nígbà ayé rẹ̀. Wọ́n tún sọ pé Ta-ní-lọ́lọ́run dúnkookò láti dá ogun sílẹ̀ ní ìlú Ìlọrin àti agbègbè rẹ̀ nípa kíkọ àti sísọ Onírúurú ọ̀rọ̀ lórí ìtàkùn ayélujára rẹ̀. Ó tún fi àtẹ̀ síta pé àwọn oníṣẹ̀ṣe láti pàdé ní Ìlọrin ní ogúnjọ́ oṣù yìí. Agbẹjọ́rò fún ọlọ́pàá Yusuf Nasir gba ilé-ẹjọ́ ní ìyànjú láti fi Tani-Olohun sí àhámọ́, ìdí sì ni wípé fún ìdáààbòbò ẹ̀mí rẹ̀. Agbẹjọ́rò fún Tani-Olohun Muftau Olóbì Olúfọ̀dá sọ fún ilé-ẹjọ́ láti lo òye rẹ̀ nípa ọ̀rọ̀ náà, bó tilẹ̀ jẹ́ wípé ẹ̀sùn tí wọ́n fi kan oníbàárà rẹ̀ èyí tí ilé-ẹjọ́ lè fi sílẹ̀ títí di ìgbẹ́jọ́ mìíràn. Nínú ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn ìdájọ́ náà, Húsáì Fọlọ́runṣọ́ Fágbà tó dúró fún ẹgbẹ́ ọmọ Ìlọrin lọ́kùnrin àti lóbìnrin tí wọ́n fi ìgbẹ́jọ́ lédè sí Kọmíṣánná Ọlọ́pàá ti Kwara sọ pé ilé-ẹjọ́ ti pa á láṣẹ kí ẹnikẹ́ni má ṣe tàpá sí òfin títí di ọjọ́ ìgbẹ́jọ́ tó ń bọ̀. Májísíréètì Ibrahim nínú ìgbẹ́jọ́ rẹ̀ pa á láṣẹ pé kí wọ́n fi Tani-Olohun sí àhámọ́ ilé ẹ̀wọ̀n ìjọba àpapọ̀ Mandala títí di ọjọ́ 5 oṣù kẹwàá ọdún 2023. Ìròyìn náà ò jù bẹ́ẹ̀ lọ níléeṣẹ́ wa Gbàkúgbọ́ TV Station. Mo rò wípé ẹ gbádùn ìròyìn tí a mú wá fún yín lónìí. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé láti like, comment àti subscribe sí iléeṣẹ́ wa Gbàkúgbọ́ TV Station. Ó tún di ọjọ́ mìíràn tá ó tún máa mú ìròyìn mìíràn wá fún yín níléeṣẹ́ wa Gbàkúgbọ́ TV Station. Èmi lẹ́yìn yóò máa bá, ẹ̀yin lèmi yóò máa rí. Ó dàbọ̀, ire o.